الأسرار الله، يا فائزا بعز الله ومجتبى لطريق الله، يا شيخنا يا صلاتي، تمسكنا بزيلكم، أرجو إفادة فيدتكم، توسلنا ببركتكم عند المولى يا صلاتي.
أعوذ بالله من الشيطان الرجيم.
آمين.
سيدنا محمد.
صلى الله عليه وسلم.
وعلى آل سيدنا محمد.
صلى الله عليه وسلم. آمين.
صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك أعلى الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
يا الله يا مجيب الدعوات.
آمين يا الله. لله أهل.
Ọjọ́ ti lọ. خلق الله للحروب رجالا.
خلق الله للهروب رجالا ورجالا لقصعة وفريد.
Sheikh Ahmad Labib.
أدام الله حياته.
Ìjòkó tí bọ́lá bá pọ̀ sí, wọ́n máa gbá bọ́ọ̀lù sí rí ni.
الله.
Kò sí bí bọ́ọ̀lù ṣe lè súwọ́ǹgì tó kò rẹ́ni ti ìpábọ̀ dáadáa ni ó lè bẹ́ lójú eré.
خلق الله للهروب رجالا.
Mo bá yín dúpẹ́ pé kóòdù dérí yín fẹ́ gbà ẹ́ ríbi tẹ́sí.
الحمد لله.
Eré ò le tó bá wọn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ dákun.
خلق الله للهروب رجالا.
Nítorí Ọlọ́run. Mùlánà Labib.
أدام الله حياته.
Eré ò lè débi kó máa dààmú fún tó bá wọn. O ò fún un ní tó fẹ́ gbà ní òjò dán lóhùn.
خلق الله.
Kò sí tí ò ní tó fẹ́ gbà o. Kò sí tí ò ní tó fẹ́ gbà. O ò mọ right password ní òfin pọ̀wó fún ọ.
خلق الله.
Bí màṣíìnì ṣe máa ń pọ̀wó òun, eré náà máa ń pọ̀wó tó bá tẹ kóòdù tó nídìí sí.
للهروب رجالا ورجالا.
Ẹ kànlẹ̀kùn yẹn, wọn tètè sí ẹ wá kúrò lójú ọ̀nà.
الله.
Wọn tètè sí. Nígbà míì tá bá tètè sílẹ̀kùn fún ọ, ó lè já sí pé wọ́n fẹ́ lè pa òbí tó ń lọ wọn.
الله.
Èyí ṣe gbogbo ilẹ̀kùn tí wọ́n tì náà tì, ó fipá sí mi wò ní ó tó já.
خلق الله للهروب رجالا.
Ẹ fún un ní tó fẹ́ gbà, yín sì ń da yín lóhùn.
الحمد لله.
Kò sẹ́ni tẹ́rì rẹ fẹ́ gbàbọ̀dé, kò sí. Àlìjẹ́nà gan fẹ́ jó kú kó tó di kó rohùn wọ̀.
خلق الله للهروب.
Tó fẹ́ gbánu, tó fẹ́ gbánu. Ẹ sì ń tẹ̀ lọ, ẹ ń tẹ̀ lọ. Wọ́n látẹ́kùn tó fẹ́ tó fi àwọn ewé kan jábọ́ wọn sí lára igi náà tẹ́lẹ̀. Ẹni fẹ́ ṣubú, ìfásí ayé kọ́ ní ó gbé ṣubú mọ́. Ẹni tó sì níbi tí ń lọ ọwọ́ bẹ̀rẹ̀ kọ́ lámọ̀. Ó dìgbà tí jì bá fẹ́ tí ò bá jì lọ.
الله.
Bí ṣe ń fẹ́, bí ṣe ń fẹ́, bí ṣe ń fẹ́, ẹ̀sìn ń rí rẹ̀ pọ̀.
الحمد لله.
Ẹ̀ ń fún oníkálukú ń sáìsì ẹ̀. Kò sí tó fi ń lára tiwa náà balẹ̀, à ń fẹ́ rí wa ní tó fẹ́ gbà ní.
خلق الله.
Ẹni tẹ́rì rẹ fẹ́ gba líle tó bá fún un ní dídẹ̀ fún ara kádàrá rẹ ní ó máa ṣépè fún ọ.
للهروب رجالا.
Ayé tá a sì wà kò sì gba kó lámójúkò púpọ̀ jù. Bó bá ti fi ayé kó lámójúkò bí ànábì Yusufu, gbogbo ìgbà náà mọ̀ jù ọ́ sí kànga.
خلق الله للهروب رجالا.
Mọ̀lánà yá sẹ́tà.
أدام الله حياته.
Níbi tẹ́ ẹ ti ń bọ̀ lọ́hùn.
Nàkíbù ó ṣe nàkíbù, kò sẹ́ni tí èsè nàkíbù lábàtúmẹ̀ntì ẹ̀. Èṣù kan rẹ́rí bú ṣe wọ́n fún ráǹkì tiẹ̀ níbi tó wà àwọn nàkíbù ni.
Allah.
Kọ́dà o lè sépò tó bá sépè fésù púpọ̀ jù, Ọlọ́run kan tún lè bọ́ dá sí ààrẹ. Ṣé iṣẹ́ ara rẹ̀ lè sún jẹ́ ni? Bí Èṣù ò bá ṣiṣẹ́ rẹ̀ kó pàfẹ́tì, ṣé wọ́n rí wọ bí sáyé?
Allah.
Òun náà ṣiṣẹ́ wọn pàfẹ́tì ni. Níbi tẹ́sù ti ń bọ̀ lọ́hùn lọ́hùn. Wọ́n bá jẹ́ wọn ni wọ́n fi play róòlù èṣù sóò ní ṣe.
خلق الله للهروب رجالا.
Mọ̀lánà Nàbí níbi tí gbogbo wa ti ń bọ̀ lọ́hùn. Bó bá ṣe mọ ló mọ, ó fa àwọn kan ní júrì kó tó débi ó lọ. Gbogbo wa náà bí kà mọ́. Ẹ má jà tara wa. Wọ́n ṣe sọ́jíkà nẹ́bì náà fi yọ̀ká tiẹ̀ kan kú.
خلق الله.
Gbogbo wa pátápátá bàbá ayé kàlá wa. Wò ó tún wá gbọ́n tó gbọ́ rí. Ọmọ méjìlá nẹ́bì Ádámù bí, ó bí Ábílà, ó bí Kábílà. Kábílà pa Ábílà, Ábílà ò sì bímọ tẹ́ kú. Gbogbo wa pátápátá àwọn ọmọdé máa pààyàn ní wa.
خلق الله للهروب رجالا.
Ètùn wò ń bi tá ti ń wò ó. Ábílà kò bímọ tẹ́ kú. Èyí tó jó lórí rẹ̀ náà ànábì Ádámù náà nù. Kábílà òun ló bí gbogbo wa. Àwọn ọmọdé máa yá kìlà lẹ́fíbọ̀dì.
للهروب رجالا ورجالا لقسعة وفريد.
Àwọn tàn wá tàn wá pa wá sẹ́ǹtì. Sẹ́ǹtì níbo? Àmọ́ gbé wèrè wọ wèrè wèrè ò tán bí ẹ ti mú. Bó bá fi lọ̀kulọ̀ lọ wá, ó mú lọ́lé àgbákò. Gbogbo wa ládàá gbogbo ẹ̀rú tó bá di pé kò fẹ́ níyànjú máa dá arúfádéwájú Ọlọ́run. Ó sẹ́ẹ̀tù gbogbo ẹ̀ka tó wọnú àlìjẹ́nnà.
خلق الله.
Ayé yìí ti tayọ pé o kàn lágbè mára ká máa gbé fọnù fún ọ. Wọ́n da nẹ́tíwọ̀kì kádàrá rẹ kú.
للهروب.
Má pọ̀ bẹ́ẹ̀ ni má tẹ ọ̀hún lẹ̀ púpọ̀ jù. Tó bá ti lo strọ́ọ̀kì púpọ̀ jù, àwọn tó ń máa yẹta gangan ìbọn náà fi ń pa wọ́n.
Allah.
Wọ́n ṣe bí ìgbà tí gbogbo gbáyà rẹ náà ló máa tẹ́ sàgbákò. Ó kúkú tí èsè tiẹ̀ wà wùn. Bàbá gbọ́ ọlọ́rẹ.
أدام الله حياته.
Pẹ̀lú títì lọ títì bọ̀ yìí, mo kí àná mi dáadáa, ẹ kú tọ́jú wa.
أدام الله حياته.
Wọ́n ti padà sún bẹ̀ wọ́n wá sí wù.
خلق الله.
Mọ̀lánà Labib.
أدام الله حياته.
Ẹ jẹ́ kọ́ lọ rí ìgírẹ́tì kó ṣe yín bó ṣe ṣe yín. Ẹ wọ àwọn tí ń rojú ọ̀nà yín wá. Ẹ wò wọ́n. Mọ́ bu èèyàn púpọ̀ jù gbà tí bá wá nẹ́tíwọ̀kì lọ́wọ́. Kódà tí èèyàn bá ń sìnrìn wọn bá ní okú. Ó lè jẹ́ ibi títí ń sìnrìn náà ni ó ti pàdé orí ẹ̀.
للهروب رجالا.
Bẹ́ẹ̀ni.
ورجالا.
Wọ́n ní bọ̀ ń bọ̀ bàbá wọ́n lè jọ mọ̀ ọ́n ṣe kásì má kí okú sẹ́.
Allah. خلق الله.
Mọ̀lánà Amirul Jaysh.
أدام الله حياته.
Mọ̀lánà ya Sattar.
أدام الله حياته.
Bàbá lọ́jà tuntun.
أدام الله
Ọlọ́run ní fi kú ya yín tún náà sí yín bí táwọn kan.
آمين. خلق الله للهروب رجالا.
Mọ̀lánà làbí mi ìyá rẹ̀ yẹ o.
ورجالا لقسيات وفريد.
Mọ̀lánà ya Sattar.
أدام الله حياته.
Bàbá wọ́n lè jọ mọ̀ ọ́n ṣe lọ́wọ́ bẹ̀rẹ̀ kásì má kí okú sẹ́. Ojú ti àpọ̀jù ègé tí ò dígò.
Allah.
Góò ni wọ́n ń kí wọ́n ìkílẹ̀ gò wa.
خلق الله.
Wọ́n sì lè má jọ orí ṣe kásì fi sẹ́yìn ọ̀. Sáàkà mọ́ pàtẹ́wọ́ fún ọ pẹ̀lú gbàkúgbà wọn náà. Pẹ̀lú gbàkúgbà. Ẹ̀ ń tó lẹ̀ ń tó lọ bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ fásọ nìkan ya. Ṣégún ẹni tó lè múnú aṣọ bíbà sí Ọlọ́run ti fi ń jó kọ. Nínú aṣọ bíbà sí Ọlọ́run ẹ̀ sì fi ń ṣe dúbè.
Allah.
Sàtàrù gẹ́gẹ́ òṣùrù ni.
أدام الله حياته.
Nàkíbù ò ṣe nàkíbù, wọ́n fà lọ wọ́n fà bọ̀, nàkíbù ní everybody. Ibi tó ní kálukú bá wà respect wọn, ibi tẹ́lẹ̀ ibú bá ti ń fọ́ bù sálúùtì ẹ o, kó má fi ọ́ dájọ́.
خلق الله للهروب رجالا.
Má jò fi ọ́ dájọ́. Bàbá nàbí ibù.
أدام الله حياته.
Àgbọ̀dọ̀ ló táìmù ẹni ẹlẹ́ni. Oúnjẹ tí èsè wọn nìkan ló ní ìwọ̀nba ló yọ síbi tì. Mọ̀lánà nàbí.
أدام الله حياته.
Bẹ́sẹ̀ ń bá a lọ yìí ń pè yín.
الحمد لله.
Ogun náà dá yín fún. Ẹ̀ sì háìdì ẹ̀ fáráyé. Ẹlòmíín pìtẹ́ndì láyé yìí bí ó ṣe pìtẹ́ndì wọn náà nù.
Kí ló ń pretend fún? Já mọ ibi tó wà. Ẹ háìdì ẹ, ẹ sì ń bá a lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá mú yín role model. Ní tí wọn náà bá fẹ́ dà máa háìdì ẹ o. Ibi tá ti ń pín tẹ́kẹ̀wé ríire kò tán bẹ́ẹ̀. Bí wọn náà bá dúró sẹ́yìn kí yóò kàn ọ́. Níbọ̀ àṣìṣọ ọ̀rọ̀ ni wọ́n ń lò ìràwọ̀ mi.
ورجالا.
Ìràwọ̀ rẹ náà ṣe ń rìn kí débi pé fi ń jí gbé. Tani ló lò ìràwọ̀ rẹ? Ẹnì kó lo eré rẹ nìkan má tèkè. Àwọn bàbá wa wọ́n jẹ́ superstar, wọ́n kọ́ àwọn dádì wa jẹ bí Indomie, àwọn akẹ́ Indomie aláta súẹ́súẹ́. Sọlá tán bẹ̀ ni. Bí àbá sọ pọ́lọ̀ ti ìpéwù àwọn tàná ò lè wá mọ́, òun sọ fọ́lọ̀ pé àwọn tàná tó kírètì wọn by mistake lè kírètì wọn nù.
Allah.
Nígbà tí èbó bá lè sa iPhone 16 jáde, táàsì yìí ti ń bẹ iPhone 16, iPhone 15, tá lè bó lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Nígbà Ọlọ́run lè tara rẹ mú oore tí wọ́n ń ṣe lé yín wá. Oore tí wọ́n ṣe rí bẹ lọ́dọ̀ Ọlọ́run o, tí ò ṣe fẹ́ nìkan rí. Bẹ́ẹ̀ náà ni ìyá fọlọ́kọ̀ọ̀mù, ìyá tuntun tí wọ́n kírètì fẹ́ yẹn rí bẹ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà oore fọlọ́kọ̀ọ̀mù lọ́dọ̀ wọn fún yín lò, oore fọlọ́kọ̀ọ̀mù ní kí wọ́n náà lé.
للهروب.
Má lè ka kékèké.
Alhamdulillah.
Bó ṣe wúwo tó ni ó ṣe lè mú. Bó bá ti mú níbi tó wúwo, Ọlọ́run ló gbé fún ibi tó wúwo.
للهروب.